Ọmọ Yorùbá, ohun tá à ń pariwo láti jọjọ́ yìí, Professor Usman Yusuf, àbí kí ló kọ wèrè yìí náà, ó ti fẹnu ara ẹ̀ jẹ́wọ́. Professor Usman Yusuf, ó ti fi ẹnu ara ẹ̀, àbí ẹ Usman Yusuf, ó ti fẹnu ara ẹ̀ jẹ́wọ́. Ọmọ Yorùbá, wàhálà ó ti ṣẹlẹ̀. Ṣẹ́yìn náà rí nǹkan tí mo gbé sẹ́yìn? Ṣé ẹ rí kà? Ṣé ẹ rí kà ṣá? Al-Qaeda link afẹ̀míṣòfò, mi ò fẹ́ pè ní English, have crossed to northern Nigeria, settle in Kainji Dam Lake National Park. Ṣe báwa ń sọ fún yín, àbí máa bí ò pariwo? Ṣé mi sọ? Mo máa ń sọ fún yín pé àwọn intelligent report tí mo máa ń receive, tested and confirmed ni, ó múnádóko. Nísìnyí báyìí, àwọn Sahara Reporters ti gbé. Ṣé a fẹ́ sọ pé owó náà ni Sahara Reporters ń wá? Torí tá a bá ti gbé nǹkan jáde, ẹ sọ pé wọ́n là ń pa owó lọ ń wá kíníkan kìnìkan. Ṣé ẹ ti fojú ara yín yín sìn? Ẹ ti rí i pé ohun tó ń lọ là ń sọ fún yín. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ó ní information kan tó tún kàn mí lára. Bóyá o gbà, bóyá o gbà, èmi ò ní torí ẹ̀yin tẹ́ ẹ̀ attack àwọn fídíò wa kí wá sọ pé nítorí tiyín mi ní ṣe ohun tó bá jẹ́ kí n ṣe mọ́. Ọlọ́run má jẹ́. Ọmọ Yorùbá, wàhálà ti wà, serious wàhálà ó ti wà. Ìdí nìyẹn, mo máa play fídíò kan fún yín bọ̀. Kí n tó play ẹ̀, mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ bá mi pín fídíò yìí, ẹ bá wa pín fídíò yìí káàkiri, ẹ bá wa pín fún bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ẹ bá wa pín fún bàbá wa Síkírù Àwùjalẹ̀ kò ọlọ́pọ̀ baládé, ẹ bá wa pín fún bàbá wa Aláké, ẹ bá wa pín fún gbogbo àwọn lọ́balọ́ba káàkiri ilẹ̀ Yorùbá káàfàtà, torí pé ohun tá à ń gbóòórùn látijọ́ yìí, ó ti dé báyìí, ó ti dé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Àbí ṣé Sahara Reporters fẹ́ parọ́ ni? Tèmi bá parọ́, ṣe bẹ́ẹ̀ tí rí. Sahara Reporters is a registered company, registered news platform ni tí gbogbo èèyàn mọ̀. Ṣáwọn náà parọ́ ni? Ṣé wọ́n lọ́ pa? À ń sọ fún yín pé nǹkan tó ń bọ̀ nílẹ̀ Yorùbá, tó bá dé tó, apá ẹnìkan kò ní ká mọ́. Àwa ń sọ fún yín bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn information intel, àwọn intel kan tún kàn mí lára. Wọ́n ní ìdí tí àwọn èrè yẹn ṣe wọlé ni pé torí program tí mo ṣe lánàá, tí a gbọ́ pé bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n yarí tán pátápátá fún àwọn Fúlàní yẹn wípé láyé kò jọ pé nínú káwọn ṣe regional tàbí kí ilẹ̀ Yorùbá pín pátápátá, kí Nàìjíríà fọ́. Kódà bí mo ṣe sọ̀rọ̀ yẹn lánàá, bẹ́ẹ̀ ni mo ṣe gbọ́. Ẹ̀yin tẹ́bà tí wo fídíò yẹn, ẹ lọ sórí fídíò tí mo ṣe lánàá kẹ́ lọ wò á. Nǹkan ń bọ̀, kò tẹ́sí pé nǹkan ń bọ̀, nǹkan ti dé ni. Ẹni tó bá ń kó gbọ́, ìwọ tó bá ń kó má gbọ́, òfo tiẹ̀ nìyẹn. Àwọn olóríire tí wọ́n jẹ́ follower mi, tí wọ́n jẹ́ ìyá àti bàbá mi ni mò ń bá sòtítọ́ ọ̀rọ̀. Ìwọ tó bá tó jẹ́ pé comment wèrè ló wá ń kọ, múra sí i. Mo bẹ Ọlọ́run pé lágbára Ọlọ́run, bó ṣe ń fẹ́ máa stop wa from spreading this information, lágbára Ọlọ́run, á kàn ẹ́, á kàn ẹbí ẹ̀, á kàn mọ̀lẹ́bí ẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, they are more than 120,000 tá a gbọ́ pé wọlé. A gbọ́ pé àwọn tí wọ́n wọlé sí Kainji Lake, they are more than 120,000. Wọ́n dẹ̀ múra ogun, wọ́n dì kàkàkùkù. Níbo ló ń lọ? Ẹ sọ fún mi. Kainji ní Niger, mélòó ní Niger sí ilẹ̀ Yorùbá? À ń sọ fún èèyàn ọmọ Yorùbá pé ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jára wa. Bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà owó baba dami, bàbá yìí dìde wípé sẹ́ẹ̀ nǹkan kan ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sáwa ọmọ Yorùbá. Kàkà kí àrọ̀gbà yí bàbá yìí ká ṣe làwọn olórí burúkú kan tún fẹ́ máa gbàbọ̀dè, wọ́n tún sọ̀sọ̀kúsọ nípa bàbá yìí. Now, kò wá jọ mí lójú. Ẹ jẹ́ n tún ṣó ìmí fún yín. Eléyìí ló yà mí lẹ́nu jù, torí pé ibi tó bá jẹ́ ká ti bá ọpọlọ, tí a bá bá àgọ̀ níbẹ̀, á máa dunni jọjọ.
Ṣe bá sọ fún yín, àwa sọ fún yín wípé àwọn ará bí yìí àtàwọn àgbààgbà wọn, wọ́n jọ mọ̀ nípa gbogbo nǹkan tí wọ́n jọ ń ṣe ni, wọ́n jọ mọ̀. Ẹ jẹ́ kí n kà kọ́kọ́. Wọ́n pe professor kan, ó ní news kan, mo máa gbé ẹ náà jáde, ẹ máa rí sìn yìí. Professor Usman Yusuf, ẹ máa gbọ́ o. Ẹ jẹ́ kí n show headline yẹn kiri báyìí. Ṣe é rí? Ó ní, "We went to forest and bandits told us their fight was not with soldiers but with Yansakai." Usman Yusuf, Yansakai yẹn means is a security group. Bá ṣe lámọ̀tẹ́kùn lẹ̀ Yorùbá, tí a ní So Safe Corps, ta ní vigilante, tí a ní àwọn Àgbẹ̀kọ̀yà, ta nífẹ̀ẹ́ lódùn, ta lóríṣiríṣi, bẹ́ẹ̀ ni Yansakai yẹn jẹ́ nílẹ̀ Haúsá. Àwọn ní anti-terror, anti afẹ̀míṣòfò ni wọ́n. Gbogbo ẹ̀dákẹ́dá tó bá fẹ́ dìde kírú iṣẹ́ ẹbí tí àwọn Boko Haram, àwọn darandaran tó ń ṣe yẹn, àwọn tó ń gbógun tì wọ́n nìyẹn ilẹ̀ Haúsá. Wọ́n wá ní kò ṣe sójà làwọn ń pa, pé àwọn local security làwọn ń pa. And professor olórí burúkú yìí, ó dẹ̀ jáde, ó dẹ̀ wà sọ́rọ̀ ẹ̀ síta. Dájúdájú is one of them. Dájúdájú. Báwo ni wọ́n ṣe mọ ibi tí wọ́n wà? Ẹ sọ fún mi, tí professor yìí tí ó bá mọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀, báwo ló ṣe mọ ibi tó wà? Ó wá get ibi tó wà nìyẹn. Ó lọ sọ́dọ̀ àwọn Nigerian Air Force, kò ní kí wọ́n lọ ju àdó, kò ní kí wọ́n lọ kọlù wọ́n, tàbọ́dọ̀ àwọn army, tàbọ́dọ̀ àwọn DSS. Nobody is doing anything about it. Bàbá yìí tún jáde confidently, ó tún wá sọ síta pé wọ́n náà ṣe mọ̀ pé ó ní ẹnìkan náà tó jẹ́ youth leader àwọn Haúsá tí ò ń ṣe Fúlàní. Ṣèbẹ́ gbọ́ àwọn ọ̀rọ̀ tíyẹn náà sọ ń gbà yẹn? Ó ní àwọn tí wọ́n ń pa àwọn èèyàn nílẹ̀ Yorùbá àti ilẹ̀ Haúsá àti everywhere, wípé wọn kì í ṣe Haúsá, àwọn Fúlàní ni wọ́n, tí wọ́n invade ilẹ̀ wọn, tí wọ́n dẹ̀ gba ilẹ̀ wọn lọ́wọ́ wọn. Àwa ń sọ fún yín pé wàhálà ti dé sílẹ̀ Yorùbá. Ẹ̀yin wèrè kan, ẹ̀ ń tàkù wa, ẹ̀ kẹ́ ń bá wa fà á. Ṣé information táwa ń gbọ́, ṣẹ́yìn ń gbọ́ ni? Ṣẹ́yìn kọjá orí WhatsApp group ni? Ẹ kọjá orí WhatsApp group náà. Ṣẹ́bọ̀ intel táwa ń receive èdè tó jẹ́ pé ìwọ̀nba díẹ̀ là ń gbé síta fún yín kẹ́ gbọ́. Ń ta bá sọ lẹ máa gbọ́, ìtí àbá sọ ẹ̀ ní gbọ́. Ẹ ṣẹ́mọ nǹkan tá à ń gbọ́ tó yẹ pé a gbé síta kí nǹkan má bàa bàjẹ́ jù? Àìmọye nǹkan tá à ń gbọ́ ta panumọ́ tí tó yẹ pé ta bá sọ, nǹkan máa bàjẹ́ gidi gan. A dẹ̀ ń sọ fún yín pé ẹ jẹ́ ká sowọ́pọ̀. Ẹ̀ ń ṣe bí olórí burúkú. Èmi broadcast, ọ̀nà tèmi lè fi ran movement yìí lọ́wọ́ rèé. Ẹ̀yin ẹ̀kọ́ ẹlòmíì nu yín, ó ti wà nu WhatsApp group for more than 4-5 years, kò lè náwó pé nǹkan tóun ṣe lélẹ̀. Nǹkan tóun gùdù ń bẹ̀ ni pé tẹ́bá ti rẹ́ni tó pariwo, tó ké gbàjarè, kẹ́ máa attack ẹ̀, kẹ́ máa sọ ohun tí ó ju yín òtò, torí pé wọ́n rojọ́ mi fún yín, kẹ́ ẹ̀ kí àti ṣèwádìí. Ẹ̀ dẹ̀ ti believe pé lóòótọ́ lóòótọ́ kèèyàn bú ọdún. Èmi kàn sọ mọ́rọ̀ àsàmàfù yín, àsàmàfù yín. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń rojọ́ mi káàkiri, tẹ́ ń ṣe oríṣiríṣi ṣèbíṣẹlẹ̀ tẹ́ káàkiri, ẹ múra sí ṣọ̀gbọ́n apabàtà apàjọjọ wọn etí ẹ̀. Èmi tó yẹ pé mo lè fi wíwò bá tèèyàn jẹ́, mo lè máa wòyàn báyìí 11 years kí n má sọ kankan. Kí ló kàn mí? Ẹ must be is unstoppable. Ẹ lè stop èmi. Kábọ̀ sí bọ́ọ̀sì ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ kẹ́ ẹ mọ́yọ́ dú tí mo ti ń pariwo ni pé tí mo ti ń ké gbàjarè. Ah, kí lẹ fi ṣeré? Masbi ò ṣe gbé wálẹ̀ kọ́ lọ́hùn ló gbé Masbi sókè, kò dẹ̀ ní wálẹ̀, mí dẹ̀ ní wálẹ̀ láéláé. Tẹ́yìn tó bá wọ̀nyí náà kẹ́ wà lókè, ẹ máa ṣiṣẹ́ débẹ̀ ni. Kò ṣe pé kí ẹ máa rí bí kẹ máa ríṣẹ́ Ọlọ́run ayé mi kí ẹ máa ṣe lára. Well, that was just by the way. Ẹ̀yin tẹ́ ń ṣe oríṣiríṣi, ẹ ní impact kankan, ẹ ní kankan tẹ́ ń ṣe fún movement ju pé kẹ máa attack àwa media lọ. Ẹ múra sí i. Mo bẹ̀ Ọlọ́run pé nǹkan tá avoid kó má ṣẹlẹ̀ òkò Ọlọ́run á jẹ́ ó kàn yín, kó kún àwọn ẹbí yín. Ìgbà yẹn lè máa mọ̀ pé ogun ti dé. Tẹ́lómi Bá dẹ̀ máa sọ yéfẹ́ ní pógún yéfẹ́ àwọn ISWAP tí wọ́n wọlé, ṣé wọ́n fẹ́ wá ṣe party ni? No, sọ́fẹ́ wá kọrin fún wa nílẹ̀ Yorùbá ni? Ìbò lẹ rò pé wọ́n ń bọ̀? Kainji Dam la gbọ́pọ̀ wà ń jẹta. Ìbò lẹ ṣèbóhùn làwọn Nigerian Army tí wọ́n confirm ẹ̀ fún ara wọn yìí pé àwọn pé 120,000 afẹ̀míṣòfò wọ́n sọ̀rọ̀ ẹ̀dá pẹ̀lú àwọn family wọn. Ṣe mọ̀ bóyá ariwo táwa pa tí àwọn èèyàn múra lẹ̀, ṣe mọ̀ bóyá òun ni ó jẹ́ kó rí wọn mú? Ṣèbẹ́yìn náà gbọ́ nǹkan tí Usman Yusuf sọ, Professor Usman Yusuf, ó ní àwọn lọ bá wọn pé wọ́n dẹ̀ sọ pé àwọn ò bá Nigerian Army jà. So àwa ta ni wọ́n wá ń bá jà yẹn? Ṣé làákàyè yóò wá jẹ́ kòkó jẹ́ kẹ́ mọ̀ pé àwọn ọmọ Yorùbá ni wọ́n ń bá jà? A lè ń sọ fún yín, à ń sọ fún yín pé àwọn Fúlàní, àwọn àgbààgbà wọn ló wà nídìí iṣẹ́ burúkú tí wọ́n ń ṣe. Tí ó bá kí ń ṣe àwọn àgbààgbà wọn, kí ni reason why tí wọ́n ṣe lè condemn nǹkan tó ń ṣe? Kí ni reason why tí wọ́n ṣe lè sọ̀rọ̀ tí wọ́n sọ pim látijọ́ yìí? Kàkà kẹ́yìn àgbà tiwa kí ẹ dúró pẹ̀lú wa, ẹ tún takò wá. Àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ kábíyèsí ọba Ọ̀ní Òrìṣà, ọba Ọ̀nìrìṣà, àrólé Odùduwà, àfìdí ọ̀tẹ̀ janlẹ̀, ọba Ògúnwùsì, ọba ẹni ìtàn, ọba Adéyẹyè, àrólé Odùduwà, kábíyèsí o. Mo tún fàsìkò yìí kí bàbá wa ọba Jèrò. Ẹ gbọ́ ni wọ́n ní ẹwí fálára, ẹwí fún Ajérò. Ọba Jèrò kéré, wọn kéré rárá. Kí lẹ fi ṣeré? Ọba Jèrò kéré. Bàbá wa ọba Bàrígà tìlú Bàrígà, kábíyèsí o, mo dọ̀bálẹ̀ forí adé. Ah, ká àwọn tíyàn bá ń rírú àwọn ọba yìí, ọba dẹ̀ máa wùyàn jẹ. Káwọn ọba kan wà tó jẹ́ pé tẹ bá ń rí wọn, kọ́ máa tí sọ̀rọ̀ gan, àyà máa rìn yín. Àbí ṣé bàbá mi ọba Olúgbọ́n lẹ máa rí lọ́ba òníwùn yìí jẹ? Kábíyèsí ọba Olúgbọ́n, ṣọba orílẹ̀ kéńtà. Ah, kábíyèsí Elédùmarè, kábíyèsí Ọlọ́run, kábíyèsí ọba ayé o. Ṣé ọba orílẹ̀ kéńtà lẹ máa rí lọ́ba òníwùn yìí jẹ? Àwọn ọba tó dúró tán pẹ̀lú ọmọ Yorùbá lára wọn nìyẹn, tó dúró gbágbáǹgbá ń pé sẹ́, I'm a member of Yorùbá Nation. Sunday Igboho dẹ̀ lólórí wa. Mi ìrírí ẹ̀rí kọ́ba láyà ìyẹn lè fi máa mọ̀ pé kò kí ń ṣe pé Tinubu ráyè anybody yín. Ọ̀pọ̀lọpọ̀ yín fún ara yín lẹ́kọ̀ọ́ decide láti máa fìyà jẹ wá just because ẹ kẹ̀ ń ṣe illegal mining, kẹ̀ ń ṣe oríṣiríṣi, ẹ̀ ń gbowó sàárà tó ẹ̀ nílé sọ̀rọ̀, torí ẹ̀ mọ̀ pé tẹ́ bá sọ̀rọ̀, ìjọba máa tọwọ́ bọ̀ yín fúrọ̀ tí ẹ̀ ní jẹ́yàn mọ̀. Ìdí nìyẹn tá a ṣe gbọ́dọ̀ jìnnà sí ìwà bàjẹ́ kẹ́nu wá lè tó ọ̀rọ̀ níta gbangba. Now, àwọn Fúlàní tí wọ́n ń bọ̀ yìí nísìnyí, àwọn àgbààgbà wa ti gbọ́ o. Àìtí àgbààgbà kankan kó jáde kó wá condemn ẹ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Gani Adams, àìtí gbọ́ káwọn náà sọ nǹkan kan, káìtí kọ́ gbégbèsè kankan. Ẹnìkan ṣoṣo tó máa ń dúró tìwà tó ń lẹ Yorùbá, òun ni gbogbo àwọn lọ́tẹ̀ ti pawọ́pọ̀ tí wọ́n lé kúrò lù yìí. Ẹ sọ fún mi, irú àwọn tí wọ́n ní wọ́n wà ní tó wà ní Niger, tí wọ́n wà ní Kájí yẹn, ẹ sọ fún mi, ṣé tí olóyè Sunday Igboho bá wà lé, ṣẹ̀rò pọ́ lè wọ ilẹ̀ Yorùbá ni? Ṣògbọ́n apá bàtà pa jọwọ́jọwọ́ etí ẹ̀, kí lẹ́ fi ṣeré? Ìdí nìyẹn tí àwa ìran Yorùbá tá a ṣe lè gbàgbé olóyè Sunday Igboho. Mò ń fàsìkò yìí sọ fẹ́yìn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká la etí wa this time around. Ẹ já lọ dúró tán, ẹ jẹ́ ká lọ dúró tán. Ẹ lọ jàmàlà kẹjẹ wédú, torí pé dùgbẹ̀dùgbẹ̀ tó mì lókè tó bá já, abáralé abólódé. Ṣẹ́rí kan ṣẹ́rí ṣẹ́rí pé news ló gbé, we went to forest and ban wọ́n wọnúgbó lọ. Ẹ sọ fún mi, ṣé èèyàn rẹ ló wà núgbó ni? Ṣé èèyàn rẹ ló ń gbénugbó? Ọ̀tọ̀ làwọn tó ń gbé lábúlé o, kéèyàn ló máa gbénu aginjù, inú forest lọ́hùn lọ́hùn. Ẹ sọ fún mi, ṣé èèyàn rẹ ni? Just because you don't want to follow the rule and regulation, o kò fẹ́ máa ṣe tó bá ń wù ẹ́. Now, mo fẹ́ play kọ̀ọ̀kan fún yín bọ̀. Kí n tó play, ẹ̀ka díẹ̀ ka ìpolówó ọjà.
Ògbénu omi ríran ń tẹja, ògbólógbò egúngún ní dún tàbọ̀ntàbọ̀n nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífábí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ni, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, ká ṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ, àmúbọ̀ aya ní tiẹ̀ ni, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, abólórí bẹ̀rí abániyẹ̀ràwọ̀ ẹni wò, aníkúlápó, àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tilẹ̀tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Now, gbogbo wa la rí bàbá má ẹ pé bàbá Máyégún. Ìwọ tó bá fẹ́ dira, ìwọ tó bá need any spiritual assistant, bóyá o fẹ́ gbàwé gbèlú ni o, bóyá àdúgbò yín Fúlàní pọ̀, kó má lọ pa ẹ́ jọ́kọ̀ àbí kankan, dira. Ọlọ́run nìkan ló lẹ̀mí èèyàn lọ́dọ̀, ṣùgbọ́n àfọwọ́fà máa ń jẹ́ kí ẹlòmíì ṣekú para ẹ̀ látara bá ẹ Jésù, ah, Ànábì sẹlẹ̀wà sálàm. Hey, my brother, my sister, wọ́n á pa ẹ́ bígbà tí wọ́n bá pẹ́ dìé. Ṣèbí tó bá tiẹ̀ tó pẹ́ dìé, ó máa ń wúlò, wọ́n máa ń jẹ, wọ́n á pa ẹ́, wọ́n á pieces òkú ẹ tó máa lọ dànù. Ìyẹn àwọn Fúlàní, wọ́n ń ṣèyàn rè. Gbogbo ara gbọ́ nǹkan tí ààrẹ Lájí Abbas sọ. Ṣé ààrẹ Lájí Abbas máa máa parọ́ ni? Ṣèbí wọ́n tún gbé ẹni tó jẹ́ secretary àwọn àgbẹ̀, wọ́n gbé wá, ó sọ ṣégè 10 táwọn Fúlàní ń dánwò kọ́lọ́hún tó lo bàbá wa ṣe Sunday Igboho fún wọn ní ìlú Gàngán. Now, mo fẹ́ play kọ̀kọ́ fún wa nísìn ibi tá à ń lọ gangan ládé yìí, but kí n tó sọ̀rọ̀ yẹn, ẹ má gbàgbé, èmi ọmọ yín Williams Olúwatósìn, mo ń pariwo fún yín pé mo need laptop, pé mo need desktop, mo need drone, mo need air condition, kẹ mo yín làágùn, mo need air condition, mo need air condition, WiFi router, mo need laptop, desktop and WiFi. Many many things ni mo need. Kí tiẹ̀ kọ́kọ́ get laptop HP Core i5 or Core i7. Ẹ̀yin tẹ́ bá ní, ẹ kẹ́ fi ránṣẹ́ sí mi. Dandan kọ́ ni kẹ́ fún mi lówó. Ó wà very very important kí irú nǹkan tí mo fẹ́ play nísìn, ó jẹ́ kí n insert ẹ̀ fẹ́yìn ìyá àti bàbá wa ni kẹ́ wò. Ṣùgbọ́n torí pé ọwọ́ kún mi, kò ẹ̀ẹ́n a lè ṣe. Now, mo máa fẹ́ fi fóònù play ẹ̀ fún yín ni kẹ́ lè mọ̀ pé àwọn Fúlàní wọn ò ní ìfẹ́ wa. Now, account number tẹ́ máa fi support mi rè: 0214168704, 0214168704, 0214168704, GT Bank, Zan Williams Olúwatósìn, Zan Williams Olúwatósìn orúkọ tẹ́ máa rí lórí ẹ̀. Tẹ́ bá dẹ̀ ti bá mi send kẹ́kẹ́ fi receipt ránṣẹ́ sí WhatsApp number mi. Gbogbo yín náà lè mọ nọ́mbà mi: +229 57 74 79 70, +229 57 74 79 70. Now, back to our discussion. Mo máa kọ́kọ́ máa play fídíò kan fún wa. Mo fẹ́ kí gbogbo àjọ wo fídíò yìí. Gbogbo ayé ló ti mọ̀ lè ní wípé àwọn Fúlàní wọn kì í ṣe ara wa. Ẹ gbọ́, ẹni tó jẹ́ olórí àwọn ọmọ indigene House, northern indigene gangan tí ò ṣe àwọn Fúlàní, ó ké gbàǹjarè, ó pariwo síta. Ẹ wò.
All the north, especially our brothers from the east, they used to call us the Hausas generally in the north. But we want to tell you something. We, the Hausas, we have differentiated ourselves now from the Fulanis. Yes, this is why I want you to stay. Pause first and share the video to go so that some people should know. The Hausa people now are against the Fulani people squarely. It is nothing you can do about this now. And from the beginning to whatever it is, The Fulani people has been ruling this country, not the Hausa people. The Fulani has emirate everywhere around the north, not we the Hausa people. Now, there is something that happened that I want to tell you that is the future. The Hausas, we the Hausas have given up on the Fulanis. And like it is, we are having some clash. I want to tell you this clash now is the clash of the titans. Because something happened within the Fulanis. We know we in the Sokoto State, we have villages. Some villages belong to the Fulanis and some villages belong to the Hausas. All the attack in Sokoto State, there is no one attack in the villages of the Fulani people. It's all in the Hausas. And now the Hausas have already opened their eyes. They are now aware of what is happening. There is one attack that happened last 2 weeks. I want to tell you that comes about all of these things. It is the attack that happened, the Fulani man and the Hausa. We, the Hausa, we don't rear cow, we don't rear anything that, but rather we farm, we grow crops. Now the Fulani man came and then entered to someone's farm. This is the rainy season time. Entered to somebody's farm, ate the crop, and the man now plant something and now put a poison, poison the cow. The following day, the Fulani kingdoms are waiting for him in his farm. When he came, they killed him at once. That is what triggered this disunity now between the Hausa and the Fulani. And when you see us now, we are ready to change everything. In all the political parties in Nigeria, that you see a Hausa man going out around campaign, go and check, it's a Fulani man, not a Hausa man. A Hausa man has not ruled this country. We have been in peace before Usman Danfodio come to Nigeria. He has come and then divide us from our brothers, the real Nigerians, the Igbos, the Yoruba, and the Hausas. Now the Fulani has taken over everything from us. They have deceived our great grandfathers, they deceived our grandfathers, they deceived our fathers, and now it is our time. Thank God for the social media that you can hear this and share. Let it go viral to everywhere so that people will know that there is a division now between the Hausa and the Fulani. And I'm telling you, next segment you see what we want to tell you from this video so that you understand that there is really a division. Like I was saying, we should try and share the video so that it will go viral. As you are listening, you a Hausa man that have listened to this thing, yanzu akwai bambanci da Fulani da Bahaushe. Ni ina tabbatar ma akwai bambanci. Bambancin kuma shine yanzu nan mun gane Fulani suna ta kashe mu a banza. They have been killing us. And we should not take religion something to take it like it is okay. Okay, if it is fighting for religion, why are they killing the Hausas? Why are they killing us, the Hausas? It is not supposed to be so. And that is why I'm telling you now, the Igbo, the Yoruba, the Hausas are the major tribes in Nigeria. We should not be left out. Telling people will be telling you that Fulani Hausa, there's nothing like Fulani Hausa. It is Fulani and there is Hausa. There's nothing. So share this video, let it go to places, let it go to especially the Hausa groups. If you have all these Hausa groups, please share it so that people will see. Even though you want to the market, just share it so that somebody will know that yes, there is something that is going on, a revolution. Thank you.
Ṣe bẹ́ẹ̀ náà ti gbọ́ nǹkan tí bọ̀bọ̀ yẹn sọ? Ojú everybody ti là. Ẹ̀yin náà ẹ̀ wò, tí ó bá kí ń ṣe páwọn àgbààgbà Fúlàní wọn jó lórí burúkú, kí Yusuf Usman kó máa nóun lọ bá wọn nugbó, wọn ní kò ṣe sójà làwọn pa. Sòyẹn túmọ̀ sí pé àwọn ọlọ́pàá ló ń pa àti àwa ọmọ Yorùbá kàtà àwọn vigilante ẹ́ àdẹ̀dákẹ́ àdẹ̀ ń wò. Ọmọ Yorùbá, enough is enough. Ó ti tó gẹ́ bí tẹ̀bá dé yẹn. Àwa Yorùbá ò kì í ṣe ẹranko. À ń tijú àwọn àgbààgbà wa ní gbogbo gbogbo ilẹ̀ Yorùbá ló mọ̀ pé táwa Yorùbá tá bá ilé yarí pẹ́rẹ́, Ṣàngó á pa bàtà, á pa jọwọ́jọwọ́ etí ẹ̀. Ẹ jẹ́ n play nǹkan tí bàbá wa rẹ̀ Haji Abbas sọ. Irú audio yìí sí pé ẹ kí n sáà tiẹ̀ ní bọ̀, máa play ẹnu Bluetooth fún yín kí Ọlọ́run jẹ́ kẹ́ rí gbọ́ dáadáa.
Mo fẹ́ play ẹ̀ fún yín. Ṣóhun rè ṣá.
Fúlàní gba ìbọn lọ́wọ́ ọlọ́pàá. Ọlọ́pàá ní ká bá òun wá, a ó bá wá, a ó wọ́ sínú igbó. Ìgbòho tó yẹ ká pè ní ìsìn àrígbò.
Ẹ ti lè kúrò lù.
Ẹ ti lé Ìgbòho ń lù. Ẹ tá a bá pè Sunday Ìgbòho la bá pè àsìkò níyì. Ìyàwó kúkúrú ó wúlò lọ́jọ́ ọdún, ọmọ burúkú wúlò lọ́jọ́ ìjàgbá bá dé. Ìgbòho dà báyìí o, Ìgbòho dà o. Torí mi ọmọ orin wo lákọ sí gbẹ̀dú báyìí o, orin wo la fẹ́ kọ sí gbẹ̀dú? Sunday Ìgbòho tó yẹ ká pè ní ìsinyìí pé tó Ìgbòho sà ó bàbá dámì, iṣẹ́ dé o, iṣẹ́ dé o, wàá gbà wá o, wọ́n ti gbà tán o. Àmọ́ ibi tẹ́ lẹ́gbòho lọ, ẹ̀yin náà lẹ́gbòho lù. Àbẹ́yìn kọ́ yìí kọ́ lẹ́gbòho lù. Àbámọ̀ o, àmì tá a pè ní ìsìn o. Bàbá wọgbó ní ìsìn o, wọ́n ti gbàgbọ́ lọ́wọ́ Fúlàní o. Ẹ̀yin ọba wa, mo ṣètò mo lẹ́ẹ̀ bá wọ ìbílẹ̀ Yorùbá, ẹ̀ tí ì rí nǹkan kan. Fúlàní ó strike lálẹ́ Yorùbá. I'm telling you, I'm warning you.
Ajé.
Gbogbo eléyìí ìyàmpù lásán ni.
Kò sí rọ́bẹ̀ o.
Wọ́n ṣe nǹkan mìíràn tó ka gbogbo ilẹ̀ Yorùbá láyà.
Wàláì. Wàláì.
Wọ́n ṣe nǹkan mìíràn. Máa ṣe tuntun yẹn wá tí wọ́n tún ṣe.
Ṣé ẹ gbọ́?
Fúlàní tún pa ògo wá nílẹ̀ Yorùbá. Wọ́n tún ti pa ògo wá nílẹ̀ Yorùbá.
Gbogbo wa la gbọ́ pọ̀ pa ọmọ kan ní Ògbómọ̀ṣọ́, nobody is talking about it. Wọ́n pa ọba méjì. Ẹ sọ fún mi, ṣé Fúlàní tó ń da ẹran, ṣẹ́ni tó ń da, tí ó bá ń ṣe pé àwọn kan ló ń mú àwọn Fúlàní yìí síta? No, kẹjẹ kí ayọ̀ sọ́kó tó ra wọn. Ṣẹ́ni tó ń da màálù, òun ló fẹ́ gbé AK-47? Tí ó bá kí ń ṣe pé wọ́n ń fi màálù yẹn bojú. Ìdí nìyẹn táwa Yorùbá tá a ṣe gbọ́dọ̀ fi ìlú yẹn sílẹ̀, ká lọ dá dúró, torí táwa dá dúró tí wọ́n fi máa pa ení ení, èjèèjì, ẹ̀ta ẹ̀ta, ẹ̀rin ẹ̀rin, àrùn àrùn, tó máa fi pa gbogbo ilẹ̀ Yorùbá tán. Strike ńlá tá à ń sọ kó fẹ́ ṣẹlẹ̀ látijọ́ yìí, òun ni àwọn tó fẹ́ ṣe ni mo rò pé wọ́n dé yìí, torí tí ò bá rí bẹ́ẹ̀, kí ni ISWAP wá ṣe? Ah, ISWAP kì í ṣe kò ń ṣẹgbẹ́ afẹ̀míṣòfò kékeré. Ń ta tí ń pariwo látijọ́ yìí, òun ló ṣẹlẹ̀ yìí, òun ló ṣẹlẹ̀ yìí. Kò sí àní-àní. Tó bá dẹ̀ máa strike yẹn, àtàbó nílé, àtàbó lóde. Ṣé gbà yẹn la máa ẹ̀ṣẹ̀ wá ronú pò jẹ́ ká pé ká bẹ̀rẹ̀ sí ní defend ra wa lẹ́yìn ìgbà tí wọ́n ti fẹ́ pa wá tán? Ọmọ tó pa ní Ògbómọ̀ṣọ́ yìí, ọmọ yìí is a graduate, ó fẹ́ lọ serve. Birthday ẹ̀kún ọ̀la ni wọ́n pa. Kò máa sẹ́ni tó máa rí kankan ṣe sí i, kò sí kankan tí anybody rí ṣe sí i. Kẹ́ everybody káwọ́ gbéra bí àtọ̀lé à ń wò ni.
Wọ́n pa president wa nílẹ̀ Yorùbá, wọ́n pa gómìnà wa nílẹ̀ Yorùbá, wọ́n pa mínísítà nílẹ̀ Yorùbá, wọ́n pa honourable wa nílẹ̀ Yorùbá, wọ́n pa senator nílẹ̀ Yorùbá. Torí ẹ̀ tí wọ́n pa àgbẹ̀dọ́ ẹ̀ kó dé.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo wọn èyí tí ìpọmọ president, wọn ìpọmọ gómìnà, wọ́n ti pọba. So wọn ìpọmọ senator, wọn ìpọmọ mínísítà, àbí wọn ìpọmọ IG, wọn ìpàyàwó IG, wọn ìpàyàwó ọ̀gá ológun nílẹ̀ Yorùbá. Kí ló dé? Ẹnu tiwa mọ́ ti yín, ẹnu tiwa mọ́ ti yín. Gbogbo àwa mẹ̀kúnnù, àwa tálákà, àwa mẹ̀kúnnù yìí, àwa gbẹ́yìn wa kalẹ̀. Ẹ wá gbé tírè oúnjẹ lé, ẹ̀ ń jẹ, ẹ̀ ń jẹ, ẹ̀ ń mu. Tá a bá dìde, yọ dànù, ẹ jẹ́ kánú. Ṣùgbọ́n a ní àdìde kẹ́ ẹ bá lè jẹ́ pé ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. A ní ẹgbẹ́ àpérò gbogbo ilẹ̀ Yorùbá, àwọn wèrè náà kíkẹ́ ń bẹ̀rẹ̀ lẹ́nu àwọn ẹgbẹ́ Western Region padà. Èkó ò ní bá wọn lọ. Wèrè náà kí ó ti ẹ̀tọ́ ọyẹ gbogbo ẹnikẹ́ni tó bí wá aró Ọ̀yọ́ àkọọ́lẹ̀ ìran tápà sọ̀rọ̀. Kí ló bá ààrẹ àkọsẹ́ ìgbà yìí wà lára Èèyàn kí ló tó bàbá tó ọmọ tó bàbá rẹ ní pé ẹ̀yin wà lọ́la. Fúlàní ti gbàgbọ́ lọ́wọ́ ọlọ́pàá lọ báyìí o. A sì mọ bí bẹ́ẹ̀ lé Ìgbòho lọ o, ẹ ti lé Ìgbòho kó lù ó. Àwọn èèyàn Ìgàngàn, máa ṣe documentary lórí ọ̀rọ̀ Ìgàngàn. Máa ṣe documentary lórí ọ̀rọ̀ Ìgàngàn. Àkọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ Ìgbòho Òòṣà, ó fi ẹ̀mí ara rẹ̀ lẹ̀ fúnlẹ̀ Yorùbá. Ṣèbí torí Ìgàngàn tó lọ iná ẹ̀ fi da wàhálà sí lágbádá. Ìpè tó bá lè dùn kó jòkó, tó bá lè dìjà tó dìjà, Ọlọ́run ló lẹ̀mí òun níbi tó ti lè bọ́. Èmi ò ṣe ìfẹ́ Sunday Igboho gẹ́gẹ́ bí màláìkà fún wa. Èyí tó ṣe fúnlẹ̀ Yorùbá lè ní sọ. Èyí tó bá rí lọ́dọ̀ ọ̀tẹ̀ máa kọ́. Àbẹ́ èyí tó ṣe fúnlẹ̀ Yorùbá àbí ń rò. Kódà ń rò. Ń rò fẹ́ yẹ oko, ń rò fún di, ń rò fẹ́ ẹranko, ajá ní ọ̀gbọ̀. Kódà ń sọ́kọ̀ ni ó fi gbọ́. Torí àwọn èèyàn Ìgàngàn wọn ò lè gbàgbé Sunday Igboho. Ẹ̀yìn tí ìdúpẹ́ lọ́wọ́ ẹni gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́. Oṣù kanú ọ̀rẹ́ wa gbà. Torí pé aṣọ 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 ti ọ̀rọ̀ àná níjọ́mọ̀ nígbẹ́ náà. Ẹ lọ́wọ́ gẹ́gẹ́ ní ìsìn, the only place tó safe nílẹ̀ Yorùbá táwọn àgbẹ̀ ti lè dáko tí wọn ò bí pọ̀rípọ̀rí Buhari, Fúlàní sọ́tà Sókótó, tí wọn ò bí pọ̀rípọ̀rí bàbá ńlá pẹ̀lú bọ́límọ̀dá tí wọ́n da màlúù dàbí wọ́n bẹ̀rẹ̀ ẹ èmi ní Fúlàní.
Ìgàngàn. Fẹ́ kó àbùkù.
Táwọn àgbẹ̀ ń dáko
Gbogbo àgbé lẹ́sẹ̀kẹsẹ̀.
tí wọ́n sì ń ṣe. Mo mọ iye àgbẹ̀ tó lọ sí ájì lọ́dún yìí ní Ìgàngàn.
Ó yá.
Mo mọ iye àgbẹ̀ tó ti rọkọ̀, mo mọ iye àgbẹ̀ tó kọ́lé. Torí pé kí ni wọ́n ń rí òwò ṣe nígbà wọ́n ti flush àwọn Fúlàní kúrò. Ṣébí inú mo ti lólóko ní 50 million, àwa létí wá kún tí Fúlàní òjò mú kankan kú mẹ́. Fúlàní ti gbàgbọ́ lọ́wọ́ ọlọ́pàá o, ọlọ́pàá ọ̀rẹ́ yìí bẹ́ẹ̀ dáàbò bò bò ní kásẹ̀lẹ̀ náà lọ́dọ̀ wa. Fúlàní tẹ̀lé ọwọ́ á lọ gbé àwọn wọ́n ti gbé operation bọ́ọ̀sì wá sí ìlú, wá lọ pè wọ́n. Àwọn èèyàn yarí inú mi dàgbò oní nínú ibi tí èèyàn ti lè ṣe wèrè lọ́dọ̀ wa nílùú àṣẹ́kùbọ̀ àwọn ogun Àgbẹ̀kọ̀yà àwọn aráàkùtù, ogun tó dájú bẹ́ẹ̀ lò bí èèyàn ti lè ṣe wèrè, ogun tí wọ́n sà lóòjọ́ tí ó jẹ́ lóòjọ́ ń bẹ. Àbẹ́ bàbá wa la làkùtù ọkọ̀ ìbámu ní apá àti wèrè.
Ọlọ́run.
Kí ló dé yóò bá fẹ́ sí gbogbo eléyìí dà àwa nìkan kan mìíràn bí ẹ ṣe pọ̀, àwọn Fúlàní ti ń dáko nílẹ̀ Yorùbá, wọn ò bí pọ̀lú kú ẹran kan dáko jókòó tiwọn.
Wàláì.
Àwọn ń bá Fúlàní negotiate, àwọn kan wá kóra wọn jọ, wọn làwọn ń ṣe àdéhùn láàrin Yorùbá àti Fúlàní. Mo wá gbé àwọn àgbẹ̀ tó lórí wọn kí àwọn ọmọ wọn láwọn àgbẹ̀ alákọ̀wé ni àwọn tẹ́ ń kó màálù fún Fúlàní náà, wọ́n kóra wọn jọ. Ọ̀dà o, tọrọ mi ò bá yé yín, á fẹsẹ̀ kan dé ìlú Ògbómọ̀ṣọ́.
Now, ẹ̀yin náà gbọ́ àwọn ọ̀rọ̀ tí bàbá wa Ààrẹ Lájí Àbáàsì sọ. Ṣé làákàyè ò sí ń bẹ̀? Ẹ kà díẹ̀ ká ìpolówó ọjà tá a bá dé kí wá fi fídíò kan hàn.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026.
65000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea. Gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.